Orílẹ̀-èdè Bẹ̀nẹ̀ ti jẹ gbèsè o. Ilé ẹjọ́ ECOWAS ti pàṣẹ o wípé kí wọ́n lọ san 20 million CFA fọlọ́yè Sunday Igboho látàrí ìtẹ̀tù ẹni lójúmọ́lẹ̀ o. Ẹ̀yin èèyàn, yàjóyàjó òun lélẹ́yìn tẹ̀ wá lọ́wọ́ o. Kí ló ṣẹlẹ̀ gangan? Bó ló ṣe di pé wọ́n gbórílẹ̀-èdè Bẹ̀nẹ̀ lọ ilé ẹjọ́? Bó ló ṣe jẹ́ wípé ilé ẹjọ́ àjọ ECOWAS ó dá wọn lẹ́bi o, tó sì pàṣẹ 20 million? Ẹ̀yin èèyàn, ẹ jẹ́ yànnàná kí n gbé yín débẹ̀ lọ́wọ́ kan o. Ìròyìn èyí tó ń tẹ̀ wá lọ́wọ́ ó mọ̀ lámọ̀ ti gbọ́ wípé ilé ẹjọ́ àjọ ECOWAS ó ti gbé ìdájọ́ tó gbóná kankanlẹ̀ o. Ẹ o, ní yàjóyàjó, wọ́n pàṣẹ wọ́n lórílẹ̀‐èdè Bẹ̀nẹ̀, ẹ lọ san 20 million CFA fọlọ́yè Sunday Igboho lẹ́yẹ òsọ́kà. Kí ló ṣẹlẹ̀ gangan? Bẹ́ẹ̀ bá gbàgbé, ó lé lọ́dún 2 gbáko tọ́lóyè Sunday Igboho ẹ o tó lò lórílẹ̀‐èdè Bẹ̀nẹ̀ nígbà tó ń gbìyànjú láti lọ o sórílẹ̀‐èdè Germany, nígbà tó fi jẹ́ wípé ààrẹ Muhammadu Buhari ti Nàìjíríà tó fi gbógun ti olóyè Sunday Igboho nígbà yẹn o. Ṣùgbọ́n àròyìn tó ń tẹ̀ wá lọ́wọ́lọ́wọ́ báyìí òun láti gbọ́ o wípé ilé ẹjọ́ àjọ ECOWAS tó fìkàlẹ̀ sílùú Àbújá o, àwọn adájọ́ mẹ́rin ni wọ́n jọ fẹnu kò tí wọ́n gbèdájọ́ ọ̀hún kalẹ̀ o wípé orílẹ̀-èdè Bẹ̀nẹ̀ wọ́n jẹ̀bi, ìjọba Bẹ̀nẹ̀ wọ́n jẹ̀bi, wọ́n tẹ ẹ̀tọ́ ìjọmọnìyàn, wọ́n tẹ̀ lójúmọ́lẹ̀ lórí olóyè Sunday Igboho látàrí wípé wọ́n dá dúró. Kódà ó lé lọ́dún 2 tí wọ́n fi dá dúró o, tí wọ́n jẹ́ ó lè jáde o kúrò lórílẹ̀-èdè Bẹ̀nẹ̀. Wọ́n ní gbogbo ìwà torílẹ̀-èdè Bẹ̀nẹ̀ wù yìí, ìwà tí ò dáa ni, ìwà ìtẹ̀tọ́ ẹni lójúmọ́lẹ̀ ni. Àwọn ò sì ní gbárù nǹkan báyìí láàyè kó máa ṣẹlẹ̀ o ní gbogbo orílẹ̀-èdè tó bá ti jẹ́ ti àjọ ECOWAS. Ìdí gan rèé o táwọn adájọ́ bíi Justice Beribi Kwatara ẹ o, Sengi M Koroma, bákan náà Ricardo Claudio, àwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí, adájọ́ yìí ni wọ́n mọ̀ gbé ìdájọ́ kalẹ̀ nínú ẹjọ́ kan o tó lóye Sunday Igboho tó porílẹ̀-èdè Benin wípé wọ́n tẹ̀tọ́ lójúmọ́lẹ̀, odidi ọdún 2 lé ni wọ́n fi dá dúró tí wọ́n jẹ́ kó ń lè lọ sóko, tóun ò lè lọ sódò, tí wọ́n sọ pé òun ò gbọ́dọ̀ kúò nínú ìlú àwọn. Ìdí gan rèé tí ilé ẹjọ́ náà èyí tó jẹ́ ti àjọ ECOWAS tí wọ́n fi pàṣẹ o lẹ́yìn òsọ́kà forílẹ̀-èdè Benin wípé kíákíákíá, 20 million CFA ẹ lọ san o láàrin oṣù 3. Ẹ bẹ́ẹ̀ bá ti sanwó ọ̀hún tán, ẹ tún wá padà wá kẹ́ ẹ mú receipt wá wípé ẹ ti sanwó ọ̀hún fọlọ́yè Sunday Igboho. Àṣẹ tí ilé ẹjọ́ ọ̀hún tó parí yìí, kódà àwọn agbẹjọ́rò tó dúró fún olóyè Sunday Igboho, ibẹ̀ láti rí Tósìn Ọjà Ọmọ, bákan náà Adérẹ̀mílẹ́kún Ọmọjọlá, ìyẹn náà ń bẹ láàrin wọn. Bákan náà Dr. Janet Fashakin, ìyẹn náà ìkan nínú àwọn agbẹjọ́rò ni o. Bákan náà ni agbẹjọ́rò tó dúró fórílẹ̀-èdè Bẹ̀nẹ̀ ẹ o, Irene Aklombasi, òní wọ́n porúkọ rẹ̀ o. Ẹ o, ilé ẹjọ́ gbé ìdájọ́ kalẹ̀, wọ́n ní àà ẹ tẹ̀tọ́ olóyè Sunday Igboho mọ́lẹ̀, irú eléyìí ò gbọ́dọ̀ máa ṣẹlẹ̀ láwùjọ tó nítumọ̀. Ìdí gan nìyí, wọ́n ní láàrin oṣù 3, kíákíákíá ẹ lọ sanwó. Congratulations sí olóyè Sunday Igboho látàrí ìdájọ́ tí ilé ẹjọ́ ECOWAS gbé kalẹ̀ o wípé kí wọ́n lọ san 20 million CFA lẹ́yẹ òsọ́kà, kí wọ́n sì mú receipt wá bá ilé ẹjọ́. Bí bẹ́ẹ̀ kọ́, kí ni ó ṣẹlẹ̀? Àwa ò tí ì mọ̀. Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, gbogbo ẹ̀yin olólùfẹ́ olóyè Sunday Igboho, ìròyìn ayọ̀ lélẹ́yìí jẹ́ o fọlọ́yè Sunday Igboho látàrí ẹjọ́ tí ilé ẹjọ́ gíga ẹ o ti ń bẹ nílùú Àbújá tó jẹ́ ti àjọ ECOWAS tí wọ́n gbé kalẹ̀ wípé wọ́n tẹ̀tọ́ olóyè lójúmọ́lẹ̀ 20 million. Ah, CFA sì ti ju náírà lọ, owó ni o. Ẹ̀yin èèyàn, congratulations o, ayọ̀ àbára tíntín ni o fọlọ́yè Chief Sunday Igboho. Ẹ̀yin èèyàn, ẹ máa ń pín lógúnlógún, ẹ pín lọ́gbọ̀nlọ́gbọ̀n. Ẹbí ṣe ń tẹ̀ wá lọ́wọ́ rèé, ó ń gbóná lóní fẹlifẹli. Bẹ́ẹ̀ yóò bá ti follow page yìí tàbí kẹ́ ẹ subscribe sórí YouTube wáyá, ẹ máa subscribe, notification yín ẹ tàn án lẹ̀ kó lè mọ́ ta yín lólobó. Ẹ wò ó, ẹ báwọn tuntun míì bá ti ṣe tẹ̀ wá lọ́wọ́, á tún gbìyànjú ká máa mú wá fẹ́yìn èèyàn wa. Àràbà Tẹlifíṣàn.
Unavailable. They no dey see me.
No be so, come make I yarn you tori for G-Sport Global Enterprises. We dey always dey available. We sit down gidigba for number 1B Gospel Faith Mission Street, Ajara Iluda, Badagry, Lagos State. E dey be like say bank too far for your face to go. You wan deposit abi you wan withdraw? In fact, we get am for POS. NEPA cut your light or you get issue with your generator, we dey charge here all kinds of phone and battery. My sabi people, well una dey Too Sure, Three Direct and permutation dey for our Baba Jebu outlet. You wan celebrate Birthday or you wan do naming ceremony wey Yoruba people bin call Ikomo, or you wan do housewarming, whether na Christmas you wan do or Ileya, which kind of chair you want or canopy, even drum to ice your chilled minerals sef dey. Our motor stand gidigba to carry am come wherever you want and whenever you want am. You just dey come from work, school, anywhere wey you dey come from. We dey sell cold soft drink and juice. Ọ̀rẹ́ sórí púpọ̀ létí má gbowó lé lọ síta o. I go dey wait for you, no say I no tell you. For more information, please call 080 259 2132.